Hello everyone, welcome to Toyeen Talks. I hope you all are doing well, and so let's get right into today's video. And thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Má jẹ́ kí tí wọ́n bá ń pè é lọ́tùn-ún, òun ni ilẹ̀ ń rọ́, òun ni lósìn ilẹ̀ tún ń rọ́, tó bá dágbáwú oníkálukú á gbalé ìyá rẹ̀ lọ. Kí Ọlọ́run kó bá wa dẹ ilẹ̀, kó bá wa dẹ́ fún arábìnrin yìí, torí látijọ́ tí wọ́n ti ń sọ pé wọ́n fẹ́ ṣe ìrànlọ́wọ́ fún arábìnrin yìí ni arábìnrin yìí ò ti ní ìgbádùn, ni wọ́n ti ń gbà sọ́tún lọ ń gbà sósìn, ni wọ́n ti ń gbà síwájú lọ ń gbà sẹ́yìn. Nígbà tí ń bá wá rí tó bá wá sọ wípé ohun tí àwọn tí ike ń ṣe jẹ̀níù ni, inú àwọn iṣẹ́ tó ní jẹ̀níù lélẹ́yìí o, inú àwọn nǹkan tó nóun ṣe tó wà successful lélẹ́yìí o. Ṣé kò ń ṣe wípé bó ṣe máa ṣe fún ọ̀tá Fọláre tó máa lọ rìkọ́ọ̀dù nǹkan láàrin bíi ijọ́ mẹ́ta? Ṣé kì í ṣe pé bó ṣe máa ṣe fún ọ̀tá àwọn tó gbogbo àwọn tó yẹ pé wọ́n ti ẹlòmíì tó ti pa sáyé? Owó ni wọn ò ní, wọ́n ní ìfọ̀kànbalẹ̀. Ṣebí hospital ló ń lọ níjọ́ tí àwọn èèyàn tó fẹ́ ràn lọ́wọ́, hospital ló ń lọ tó fi wò pé jẹ́ ká ràn ẹ́ lọ́wọ́ bó ṣe rí yìí, ó kù díẹ̀ káàtó. Ṣé a kì í rí ọmọ lẹ́yìn wèrè ni? Wèrè ń bímọ fúnra ẹ̀ tí wọn kì í gbẹ̀bí fún. Tá a bá wá wò ó pé ká ranra wa lọ́wọ́, ẹ jẹ́ ká ṣe lọ́nà tó jẹ́ níhùn. Kò ń ṣe wípé ká máa fi cascos. Òun ni mo ṣe ń wo gbogbo àwa tá a máa ń tẹ̀lé èèyàn. Ǹjẹ́ ṣé a mọ aim àwọn èèyàn tá à ń tẹ̀lé? Torí mo rí gbogbo àwọn èèyàn, àwọn ìdọ̀tí tó wà lẹ́yìn ike. Ẹ jẹ́ ká béèrè, ibo ni arábìnrin yìí wà? Kí ló ṣe? Ta ló rí gbẹ̀yìn? Ta ló gba? Ta ló ṣe NGO ẹ̀gbẹ̀yìn? Kí ló dé tí wọ́n fi ya arábìnrin yìí pẹ̀lú ọkọ ẹ̀? Kí ló dé tí wọ́n fi ya arákùnrin yìí pẹ̀lú àwọn arábìnrin yìí pẹ̀lú àwọn ọmọ ẹ̀ ìbejì àti àwọn ọmọ tó bílẹ̀ sáyé? Ẹni tí ò ní nǹkan kan lọ́wọ́ ni ò kí ń rí ayé gbé. Ó ṣe jẹ́ wípé tọ́rọ́ kọ́bọ̀ tí ẹ rò wípé ẹ máa ń fún àwa mẹ̀kúnnù lẹ rò wípé a gbọ́dọ̀ fi máa tẹ̀lé yín gùọ̀gùọ̀ bí ajá. Ọ̀rọ̀ yìí ẹ tètè fojú sí ẹ̀yin àgbà. Láti bí àbí ọ̀sẹ̀ bíi mẹ́rin bí ọ̀sẹ̀ bíi márùn-ún ni àwọn ọlọ́pàá ti ní kí wọ́n lọ wá arábìnrin yìí wá. Láti bí àbí ọ̀sẹ̀ bíi márùn-ún ni àwọn ọlọ́pàá ti ní kí wọ́n ṣe kíni, kí wọ́n lọ wá arábìnrin yìí, kí wọ́n lọ wá wá. Torí kéèsì ẹ̀ wà ní pẹ̀lú àwọn ọlọ́pàá. Ṣé ń gbà tí nǹkan tó bá jẹ́ pé kò sí lọ́wọ́ èèyàn mọ́, ṣebí èèyàn máa sọ fún ọlọ́pàá wípé ẹ wo fídíò yẹn rèé o, ṣebí inú fóònù ló ti post ẹ̀ lánàá. Ṣé bọ́ ṣe ń post, ṣé bọ́ ṣe ń hand over èèyàn nìyẹn? Ẹ̀yin ọlọ́pàá, kò sí nǹkan kan tí mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa lọ wá kiri mọ́, mo ti hand over fún family ẹ̀, fídíò sì rèé. Àwọn ọlọ́pàá ló máa sọ pé ṣé bọ́ ṣe hand over nǹkan rèé. Mo dẹ̀ mọ̀ pé kú jẹ́rìí àwọn ọlọ́pàá Nàìjíríà.
Ní ẹni tó ń sọ wípé òun ò gbọ́ pa, ó ti ṣe show bíi tó bíi mẹ́ta, kò dẹ̀ tí ì gbọ́ pa, kò tí ì tó reply, kò reply. Ó ti ń wá dáhùn sí ọ̀rọ̀ tá à ń béèrè. Ó ti ń jẹ́ ká mọ iye tóun fún ọ lóṣooṣù, ṣùgbọ́n wọn yẹn ò rí nǹkan kan. The same thing tó sọ pẹ̀lú Fọlá, the same thing, Fọlá ní mọ́tò, the same thing, Fọlá nílé. Ṣódìgbà tó ta ọmọ ọlọ́mọ bá kú, ọ̀tá ẹ̀ kò ní kú báyìí o, ọ̀tá ẹ̀ ló máa kú o. Ṣódìgbà tí nǹkan bá ṣe ọ̀tá ẹ̀? Àwọn èèyàn dẹ̀ ń wò. Mo rí speaker kan tó ṣe show. Ó lè jẹ́ pé gbogbo tí nǹkan tí ẹ mọ̀ tí irú èmi náà bá ń sọ̀rọ̀ báyìí, kò ń ṣe gbogbo nǹkan tá a bá sọ náà ló máa jẹ́ pé ó máa bá àwọn èèyàn lára mu. Inú àwọn nǹkan tí speaker yẹn sọ tó jẹ́ wípé mo rí wípé ó kù díẹ̀ kọ́ gẹ̀ẹ́tì ibẹ̀ yẹn, òun ni wípé ohun tí wọ́n ní ohun tí ó bá fẹ́ ṣe, ó máa ń transparent. Ó transparent lórí ọ̀rọ̀ Fọlá ṣáàrí mọ́tò, ó transparent lórí ọ̀rọ̀ Fọlá ṣáàrí hajj, ó transparent lórí ọ̀rọ̀ Fọlá ṣáàrí pé ó lọ sí, ó travel out, ó transparent lórí ọ̀rọ̀ Fọlá ṣáàrí ilé. Di up till now àìtí ìrìlé. The same thing lórí àwọn arábìnrin yìí, ó transparent lórí ọ̀rọ̀ wọn. Even gan èmi yìí mo pẹ̀lú fún ní àmọ̀ràn, ó sọ lórí live wípé ọkọ obìnrin yìí náà ní ilẹ̀ ní kínní, owó tó fẹ́ lọ fi gbalé, jẹ́ kó lọ fi ṣe yàrá méjì kọ̀ọ̀kan kó máa gbé bẹ̀. Ó dẹ̀ fẹ́nu ó fi yẹ ẹran sọ́bẹ̀ tó sọ pé òun ti fi 500,000 lẹ̀ lórí live ńjọ́ tá à ń sọ yìí. Àwọn èèyàn dẹ̀ bẹ̀rẹ̀ sí dáwó sínú àkáǹtì ẹ̀, dẹ̀ release owó kọ́kọ́ fún àwọn tó fẹ́ ṣe nǹkan. Irọ́ ni. Jẹ́ kí arábìnrin tẹ́yìn bá ṣe oore, àwa àní NGO ń bí báyìí, tó bá ti tá a bá ti ṣe àti ọ̀pọ̀n pé à ń gbé ojú wọn wá, a bá ti ṣe àti gbó, ó ti lọ nìyẹn. Èwo ni ká fún yàn lé ẹran ká má mú òkùn sílẹ̀? Èwo ni ká mú yàn dání ká máa fi spite èèyàn kiri? Ọ̀rọ̀ ìyá àbejì yìí láàrin èmi àti yín, ṣe bíbẹ̀ la wà, ṣe bí èmi náà pẹ̀lú sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìyá àbejì yìí nígbà tó jẹ́ wípé ojú làwa ń wò, àárí ọkàn ẹni tá à ń bá sọ̀rọ̀, torí ọ̀tọ̀ ni nǹkan tó ń fún wa, ó ń mislead àwa àwọn tó jẹ́ kinní gbà yẹn. A lè má jẹ́ ti ọ̀dọ̀ wọn àwọn ayé team tá a fi ń bá wọn jà, ohun táwọn náà tó fi ń sọ̀rọ̀ ńgbà yẹn, àwa náà purpose wọn àmọ́. Ṣùgbọ́n at the end of the day, ṣé wọn ò fi sílẹ̀? Ṣe báwọn náà ní NGO nígbà tó fà lọ tó fà bọ̀, wọ́n fi sílẹ̀, wọ́n hand over ní kíni ní station. Ẹ jọ, ṣé nígbà tọ́rọ̀ ti dé station bẹ́ẹ̀ yẹn tó dẹ̀ máa gba àwọn èèyàn wọ̀nyí, ṣé kò yẹ kó jẹ́ station náà ló ti máa sọ fún wọn wípé ẹ tútù gba NGO yín ti gba àwọn ẹni yìí o? Irọ́ ni, ò sọ bẹ́ẹ̀. Nígbà tẹ́ máa lọ gbalé fún wọn, ẹ sọ bẹ́ẹ̀. Nígbà tó ń ṣàárẹ̀, táwọn ọlọ́pàá ń béèrè pé arábìnrin yìí dà, ó sọ fún wọn pé ó ń ṣàárẹ̀. Ní ìgbà tí arábìnrin yìí tó ń ṣe àárẹ̀, ó ti ń ṣàárẹ̀ tipẹ́ o. Nígbà tó wá rí wípé ọ̀rọ̀ yẹn ti ń lọ síbi tó ẹ̀rọ, ẹ wá lọ ṣe arú wọn jẹ fídíò, ẹ fẹ́ lọ kẹsàn-án òbí ẹ lọ́wọ́, ẹ wá lọ gbé lọ síbẹ̀ lálẹ́. Ṣé ẹ rò pé àwọn ọlọ́pàá daft ni? Nígbà tẹ́ ẹ rò wípé ẹ̀mí ọmọ yẹn ti ń lọ, ẹ wá lọ ṣe arú wọn jẹ, ẹ wá lọ fi ẹ wò gbà tó ọlọ́pàá ti ní pé ká ẹ mú ọmọ yìí wá, ẹ wò gbà tẹ́ lọ ṣe fídíò. Ẹ wò gbà tẹ́ lọ ṣe fídíò. Gbogbo àwọn nǹkan wọ̀nyí la ti ń sọ tipẹ́. Mo sọ fún yín, mo ní tí ogun bá jẹ lọ, ọgbọ́n máa jẹ bọ̀. Ṣe rí gbogbo àwọn ọ̀rọ̀ òkété tó ti ṣe àwọn nǹkan wọ̀nyí sẹ́yìn, àsìkò tó máa bẹ̀rẹ̀ sí gbogbo nǹkan yìí máa bẹ̀rẹ̀ sí jẹyọ lélẹ́yìí. The same òkété tọ́lọ rẹran Tọ́nà wọ́n ń ṣe NGO nìbàdàn tó ń lọ rẹran, tó ní kọ́ ọmọ kéékèèké kọ́ jókòó, tó ń ṣe sàárà fún wọn. Ẹ̀yin èèyàn dẹ̀ tún sì ẹ tún sì ẹ dẹ̀ tún sì ń jókòó lórí ibi irọ́. Ẹ̀yin èèyàn sì ń jókòó lórí ibi irọ́. Ó ṣe wá jẹ́ pé àwọn ọmọ mẹ̀kúnnù là ń ṣe kíni ló máa ń dùn, àwọn ọmọ mẹ̀kúnnù ló máa ń dùn lẹ́nu ẹ̀yìn kíní. Meanwhile, òkété fúnra rẹ̀ mẹ̀kúnnù ni. Ó kàn ń ṣe bíi wípé nǹkan dùn fóun ni. Òun fúnra rẹ̀ tí wọ́n tó dá lókòwò, ẹjọ́ ibo lókòwò yẹn wà? Ẹni ṣó lè fúnyàn lówó nínú okòwò yẹn tí yóò bá ń ṣe nínú owó monetization ló ti ń fi ń ṣe pepper dem? Inú owó okòwò yẹn kò lè fúnyàn bẹ́ẹ̀. Kò lè ṣe kíni, kò lè fúnyàn nínú owó tó ń pa nínú ṣọ́ọ̀bù yẹn. Ṣọ́ọ̀bù ọ̀hún kọ́ ló ti filẹ̀ láti bí almost ọdún kan báyìí sọdún 2 ló ti fi ṣọ́ọ̀bù yẹn lẹ̀ tó ti ń wá Nàìjíríà. Ẹ béèrè pé kí ló dé tà ń bẹ̀? Ṣé kò sáṣọ nú ẹ̀ mọ́ ni? Ṣé kò sí aṣọ nínú ẹ̀ mọ́? Ó tún wá ń jáde, ẹ spíkà yẹn ń sọ fún ibi tí ẹnìyẹn náà ti máa mọ gbogbo àwọn nǹkan táwa náà ti tá a ti fèsì nínú ibẹ̀ nìyẹn. Lórí àwọn òdodo ọ̀rọ̀ tó ń sọ kékeré, ẹ mọ̀ pé still náà ẹnìyẹn ó sì ń fẹ́ dọ́gbọ́n, ó sì ẹnìyẹn sì ń dọ́gbọ́n tún wò wípé ok, àwọn bíbá yìí àfọwọ́bò, but ibi tó jíjẹ́ pé òdodo tí ò ṣe fọwọ́ kọ́fà yìí, ẹnìyẹn tún try láti point it out. Wọ́n ní kó pa ṣáàtì. Wọ́n ní kó ṣe kíni, kó pa ṣáàtì, tó di pé ìyẹn náà fẹ́ bínú pé ṣé kò ń fọwọ́ bò tọ̀rọ̀ ni. Èèyàn kú, ò jáde kó tiẹ̀ wá sọ̀rọ̀ kíní lẹ́nu. Ọ̀rọ̀ tó máa jáde lẹ́nu ẹ náà ni wípé, ọ̀rọ̀ tó jáde lẹ́nu ẹ náà ni wípé ẹ ìwọ ń taṣọ, o fẹ́ ṣoyè, o fẹ́ ṣe kinní kan, lẹ́ni tó yẹ pé ẹnì yẹn sọ débi wípé ọ̀ǹda ẹ ni àwọn náà rí gbẹ̀yìn sí. Kí ló dé tó jáde tó sọ wípé ọmọ yìí ti kúrò lọ́dọ̀ ẹ tipẹ́ o, tó fi jẹ́ pé gbà tó kú tán lẹ́sẹ̀ ń gbé fídíò jáde? Ìgbà tó kú tán lẹ́sẹ̀ṣẹ̀ ń ṣe kí ni, lẹ́sẹ̀ṣẹ̀ ń gbé fídíò jáde. Ẹ bá wa ṣe aṣọ yìí, Nigeria Police, Nigeria Police, ẹ bá wa ṣe òfin tó tó, ẹ bá wa ṣe òfin tó tó lórí kíní yìí. Mò ń bọ̀. Mò ń bọ̀. Ẹ̀mí èèyàn láì ṣe ẹ̀mí ẹranko, kéèyàn wá máa tún wá máa fi takáìtì lórí ìkànnì. Kéèyàn wá máa fi takáìtì lórí ìkànnì yìí. Ibo ni bàbá àbèjì? Ṣé bàbá àbèjì ò tí ì rí, ọ̀ tí ì rí interview látàná ni? Bàbá àbèjì, ṣé wọn ò tí ì tó rí interview látàná ká tiẹ̀ gbọ́ tẹnu ẹ̀? Ẹ̀yin èèyàn, bàbá àbèjì sẹ́, ó yẹ ká ti bẹ̀rẹ̀ sí gbọ́ interview látẹnu ẹ̀ látànà. Àbí ibo ni máa yẹn wọlé sí? Gbogbo ohun tó ń fojú òun náà rí kó wá bẹ̀rẹ̀ sí sọ. Àbí àbọ̀ tútù lọ, àbọ̀ tútù gbé yẹn gbìn náà, ó ti gbọ́ta yẹn náà gbìn ni. Ibo lẹ fi ìyá àbèjì, ibo lẹ lọ fi gbà tó fi ń sọ wípé ibẹ̀ wọn kò sẹ́ni tó máa débẹ̀, kò sẹ́ni tó máa rí bẹ̀? Kí ló dé tá a jẹ́ kó tẹ́ ẹ bá ṣe nǹkan fún yàn, fi sílẹ̀, ẹ jẹ́ kó máa bá láìfọ ẹ lọ. The same thing náà ló ṣe ṣe lórí ọ̀rọ̀ Fọlá. Àná àkọlé fún yàn, ẹni ẹ fẹ́ o fẹ́ ra tẹ́lìsì, fẹ́ ra bẹ́ẹ̀, kí ló kàn tiẹ̀? Ṣé kò ní bẹ́ẹ̀dì mi tó jó ilé tó rẹ́ǹtì ni? Ṣé kò ní TV ń bẹ́ẹ̀ ni? Ṣé kò lè kó yẹn wá ni? Ṣùgbọ́n àwa mọ̀ pé kò nílé kankan bì kan.
Tó bá wá di pé nǹkan kan ṣe ọ̀tá ìyẹn náà, ṣebí ìyẹn ti fojú rí nsìn, ṣebí ìyẹn ti fojú rí nsìn. Ó wá gbọ́ ṣáàtì, ó náà òun ò ní dáhùn sí ọ̀rọ̀ kankan o, òun ò ní dáhùn sọ̀rọ̀ kankan o, kinní kan kinní kan, òun ò gbọ́ pa, ṣùgbọ́n ó ti jáde bíi ṣáàtì. Ṣáàtì rí n tèmi máa ń sọ fún yín nìyẹn. Ó wá di ilé ògbà, ọ̀nà ògbà, bó ṣe máa ń ṣe ńgbà táwa ń bẹ̀ nìyẹn. Bó ṣe máa ń ṣe láfta show yẹn, tẹ́ ẹ bá wo show tí mo rí tí Street of Death ń play díẹ̀ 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 yẹn, tẹ́ ẹ bá wò, ẹ mọ̀ pé ó wà distract, ẹ mọ̀ pé ó ti frustrate, ẹ mọ̀ pé ó kàn ń fi nǹkan kan, ó fẹ́ fi bojú àwọn èèyàn ni. Ṣebí ńgbà tá a kọ́kọ́ sọ, tá à ń sọ lórí show lánàá, ó ń sọ wípé à ká lọ verify dáadáa, kò lè bold. Ṣé tí ò bá ń ṣe bẹ́ẹ̀, ẹ wo èmi, àwa tá a mọ bí ìtí, tá a mọ bí tí wọ́n lọ gba, tá a mọ bí tó gba ilé sí fún Ìyá Ìbejì, ṣó yẹ kó jẹ́ pé àlá máa tú ìfọ, àlá máa tú fọ Ìyá Ìbejì sórí ìkànnì yìí? Ìwọ ló lọ gbalé fún àwọn Àbíkẹ́ ọmọ ayé. Ẹ jẹ́ ká ẹ̀yin èèyàn tá a bá ń sọ̀rọ̀, mo rí speaker tó sọ̀rọ̀ yẹn, mo rí wípé mo rí point mú nínú ọ̀rọ̀ ẹ̀. Lóòótọ́ ọ̀nà ọmọ àwa yìí náà tá a bá sọ̀rọ̀, ọ lè wo ṣòwò káwọn náà má gba gbogbo ẹ̀, ṣùgbọ́n bí òjú kan lọ wọ́n á mú ó kàn ṣeé ṣe pé ká má lè sọ ni. Ṣùgbọ́n bí òtítọ́ ọ̀rọ̀ yẹn ṣe korò tó, speaker yìí sì sọ díẹ̀. Mo wà lórí show yẹn náà, débi pé àwọn ọmọ team ẹ̀ gan sọ wípé kí speaker, ẹni tẹ́ ẹ build page, tẹ́ ẹ build kíní ẹ̀, tẹ́ ẹni kó pa chat. Wípé kí ló dé tó o pariwo síta nígbà tí àwọn ọlọ́wọ́ síbí máa ṣe títí wọ́n bí wọ́n wẹ̀ wọ́n yọ́ kọ̀ọ̀kan ni? Òun ni ò ṣe jẹ́ kó o lè fi ọ̀rọ̀ òkú ìyá àbèjì yìí, òun ni ò jẹ́ kó o lè fi kọ́ wọn lọ́rùn, torí wọ́n fúnra rẹ̀ mọ̀ wípé wọ́n yàn wọ́n wẹ̀ wọ́n yọ́ kọ̀ọ̀kan. Àbí lẹ́yìn tọ́lọ́pàá tó ti bá wọn dá sí, tó ti sọ wípé wọ́n ti fọn wọn ará bíi sílẹ̀, kí la tún fẹ́ sọ lẹ́yìn yẹn? Ṣáfẹ́ sọ pé ọlọ́wọ́ síbí tún lọ bá wọn lẹ́yìn ni? Ṣọlọ́wọ́ síbi tí ò mọ ilé tó gbà, ìwọ ló gbálé fún wọn, landlord létò dẹ̀gbà fún wọn ló tún pọ̀ wọn ẹbí ẹ̀, ò fẹ́ kọ́ pè é. Ó ṣeé ṣe kí landlord yẹn gan ti pè é, landlord yẹn gan máa rojọ́. Lóòótọ́ kò sí tó kan, ó wá rent ilé lọ́wọ́ ẹ̀ ni o, kò sí tó kan, ṣùgbọ́n òun náà ní nǹkan tóun náà máa rò lọ́rọ̀ yìí. Tọ́rọ̀ bá ti dé báyìí, ó ní oníkálukú á rojọ́ tí ẹni. Tí ọ̀rọ̀ bá ti dé ibi tọ́rọ̀ dé yìí, oníkálukú máa rojọ́ tí ẹni. Òun ni mo sì ń retí àwọn tó máa wá gbé òtítọ́ ọ̀rọ̀ tì tó ní sọ, because ẹni tí mo sọ pé speaker yìí, wàláì, mi ò rò pé bí ó máa sọ nǹkan tó sọ lẹ́nu yẹn. Ọlọ́run, ó ní kò yẹ kó o jáde kó o wá máa mock ẹni tó kú lẹ́ni tó o wá fẹ́ sọ pé o mọ̀ rí mọ́. Ẹnu ìṣó, ṣé wọn náà ń ráyé? Ṣé wọn náà ń ráyé? Bóyá ò mọ orin tó ń kọ, bóyá o rò pé orin Pàṣọ là ń kọ, jẹ́ ká tún gbéjà gbọ́dọ̀ yìí.
Àbí ń pé ó wá gbàkàrà kó fi jẹ̀kọ. Àtọmọ wẹ́lẹ́. A ò fẹ́ kó lọ. A ò fẹ́ o. A ò fẹ́ kó lọ. Àwa ò fẹ́. A ò fẹ́ kó lọ. Àwa ò rò pé a ó kọrin ìdágbére níwòyí. Níwòyí kẹ̀. A ò fẹ́ kó lọ. Ṣùgbọ́n ìwọ jù bá ẹ̀kẹ́ lọ o, kò dání kan fọwọ́ gbélé rojú ìgbà ẹ̀kẹ́ lọ. Ẹran ìfẹ́ tí ń bẹ lọ́kàn àyà rẹ̀, àfi bí wúrà. Though I know it's better on the other side, I know it's peaceful in paradise. We are pained, you had to leave.
Ṣé ká sọ wípé tí wọn ò bá kúkú ràn lọ́wọ́, àbí ẹni tó tẹ́ ẹ rí pé ó rẹ̀ tẹ́ ẹ ń fi scope bò mọ́lé, ẹni tó rẹ̀ tẹ́ ẹ ń sọ wípé bóyá ẹ máa sọ fún mi pé wọ́n ń bọ̀ wá treat ẹni, wọ́n ń bọ̀ wá treat ẹni, ṣé ẹni tó bá rẹ̀, ṣé wọn ò ní lọ sí hospital ni? Ṣé bó yẹ kó lọ sí hospital ni?
Àbí ohun tí mò ń sọ tí ń bá make sense, ẹ̀yin èèyàn, if gan wọ́n tó bá jẹ́ haters tó wà lórí kíní, ẹ comment, ẹ kàn comment tó ẹ pé ó máa mọ́pọlọ wá ni. Òun náà ní evidence kan lọ́wọ́ tó ṣe kinní kan, evidence tó ní lọ́wọ́ tó lè gbélu ìlú tó ní oníwèé ẹ̀, ìlú òyìnbó tó jẹ́ pé Nàìjíríà ló ti ń wá jẹ́jọ́, evidence wo ló náà ti ní. Ẹ ká sọ sà. No, ẹ interrupt mi sà. Bẹ́ẹ̀ ni sà. Ọlọ́run, ṣé n fi ń sí speaker, ṣé n fi ń sí speaker ni? Ah.
She's smart in the devilish way. Ṣé ń gbọ́ mi? Ṣé ti fi mí sí speaker?
Ẹ mo ti ẹ wà ní speaker.
She's smart in the devilish way. That Dorcas, ṣe rí bí kíní ẹ̀ ṣe ṣẹlẹ̀, ó ti máa bẹ̀rẹ̀ sí pé gbogbo àwọn tó yẹ kó pe àwọn àtàwọn ìyá ẹ̀ tó ràn lọ́wọ́, àwọn DPO gbogbo, ó ti pe àwọn family ìyá. Nǹkan tó yẹ kó wà lẹ́nu everybody, which is obvious, kì í ṣe pé bẹ́ẹ̀ ó lọ kẹ́ lady yẹn, ìyá àbèjì, ó lọ kẹ́ sọ́wọ́ àwọn family ẹ̀ because wọ́n ti mọ̀ pé ó máa bọ́nà burúkú yìí, ó lọ kẹ́ ni. Nǹkan tó yẹ káwọn ìyá àti bàbá ìyá àbèjì wọn máa sọ sí nìyẹn. Àwọn ló yẹ kán fojú sí pé ó wá kẹ́ ọmọ sáwọn lọ́wọ́, lọ́mọdé kú, because wọ́n ló wà lákòóso ẹ̀, ó wà lọ́wọ́ ẹ̀, wà ló lọ gbé fún wọn. Kí ló ti lọ gbé fún wọn? Ṣé bí wọ́n ló gbà lọ́wọ́ àwọn tó wà tẹ́lẹ̀? Wọ́n ti fi nǹkan tó máa fi sí lára sí lára, wọ́n dẹ̀ lọ kẹ́ fáwọn parents ẹ̀. Wọ́n lọ kẹ́ sí wọn lọ́wọ́ ni. This is huge, but bó ṣe máa ń get away, I tún get away, I tún get away náà ni, but Ọlọ́run ṣá ló máa dájú everything. Because nísìnyí gan, ṣe ló yẹ kán tètè máa pé òun ti ó máa ń wà faster ju most of you. Ó ti pe àwọn parents àwọn yẹn, ó yẹ kí wọ́n ti pe àwọn fún ìyá akẹ́ yẹn kó ti sọ pé nǹkan tí kò fi sẹ́nu sì ni pé ó wá kẹ́ ọmọ yẹn sí wọn lọ́wọ́ ni, which is true. Kò sẹ́ni tó fẹ́ rò bẹ́ẹ̀. Ó wá kẹ́ wọn, kí ló dé tó ṣe lọ dá padà sọ́dọ̀ àwọn parents nígbà tó sọ pé ó ti kò fà?
Ọlọ́pàá sì ń gbé ọlọ́pàá wá kó tó kó ọ̀dọ̀ ọlọ́pàá tó ti tọ́ ọ̀rọ̀ yẹn ti involve fọlọ́pàá, jẹ́ kọ́ ọlọ́pàá ṣe kinní tán, ọ̀dọ̀ ọlọ́pàá lẹ ti máa yín ló ti máa hand over fún àwọn family ẹ̀. Ṣó ti yé yín? Ó ti rí pé ó ń sick, ẹ pé doctor, ẹ ṣe kinní, ó wá kú, ó kù díẹ̀ kó kú. Ẹ wá lọ ṣe fídíò yẹn, ẹ wá hide, ẹ fi ń ṣe fídíò yẹn. Ṣé bọ́ ṣe ń hide? Ẹ wo ìyá yẹn, bíi pé ìyá yẹn wà ń wòwò ẹni tó ń rorò níwájú kámẹ́rà, kò mọ̀ pé kámẹ́rà wà wájú òun, ẹ tó ń rorò níwájú kámẹ́rà.
Wọ́n ti fi ṣe nǹkan tó máa fi ṣe, wọ́n wá lọ kẹ́ sọ̀rọ̀ parents ẹ̀, and kò sẹ́ni kankan tó ń sọ̀rọ̀ pa yẹn right now. Àwọn parents ẹ̀ gan bóyá wọ́n ti gbà kámú, torí àwọn tálíkà tí ò rí ṣe, wọ́n kàn máa ń gba nǹkan kámú ẹni àwọn ni. Honestly, wọ́n ti ṣe nǹkan tó máa ṣe sí lára, wọ́n dẹ̀ ti lọ kẹ́ fáwọn parents ẹ̀, ó dẹ̀ ti kú. Àjọ yẹn ò dẹ̀ show any remorse. Eléyìí ló yẹ kọ́mọ yẹn fi ṣe àṣemọ̀bọ̀ tí rọ̀ á ti pe ìyá ẹ̀, àwọn ìyá tó ń tọ́jọ́ ń ṣe evil, wọ́n á tún ti bẹ̀rẹ̀ iṣẹ́ wọn. I don't understand. And nǹkan tó máa ń dùn mí ní pé wọ́n ní pé ọmọ ìwà nǹkan
Wọ́n ní ẹ sà ọ̀n comment bí báyìí, wọ́n ní family gan ò gba, wọ́n ní family Ẹ sà, wọ́n ní family gan ò gba ọmọ yẹn lọ́wọ́ wọn.
going to court.
Wọ́n ní family gan ò gbà á lọ́wọ́ wọn, pé ọwọ́ wọn kọ́, àwọn kọ́ lọ́wọ́ fi ọmọ sí lọ́wọ́. Wọ́n ní family.
Káwọn family ẹ̀ take step. They should not just sit down and look. Kọ́ tètè lọ bọ́lọ́pàá pé wọ́n wá kí ọmọ sáwọn lọ́wọ́, ó dẹ̀ ti kú sí i. Ẹ má bínú mọ́ láti lọ sí jàre.
Thank you, sir. Thank you, sir. Hey. Ha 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 ha. Ẹ ẹni tá a rí ń sìn yín tó dágbére pé à ó máa di ọ̀la, ẹ wá ń sọ ń ta pé à ó máa ti dòkú. Ẹ tá a báyìí tí ìgbọ́n lórí fracas yìí pé tí lágbájá bá ń ṣe nǹkan ẹ̀, ẹ fi sílẹ̀. Tàmẹ̀dún ó dẹ̀ kọ́mọ̀ fún ọmọ ẹnu ike yìí, ó kọ́mọ̀ fún. Hello, brother mi.
Ọlámilékan.
Brother mi, ẹ rẹ sà.
Ẹ kú ọ̀rọ̀ èèyàn.
Yes, sir.
Ọlọ́run ní ṣe ń tẹ̀lé tẹ̀lé.
Àmín o.
Àní fọjọ́ ọlọ́jọ́ lọ.
Àmín o.
Ọlọ́run ní jẹ́ kẹ́lẹ́dàá wá gbàbọ̀dé ọ̀hún.
Àmín, àmín.
Ọmọ tó jọ mí lójú jù, Ọlámilékan.
Bẹ́ẹ̀ ni sà.
Sórí ń tó ń pè ní Facebook fracas, bíláì láti mo fọlọ́run búra, ẹ̀rù ẹ̀ bá mi sìn ni. Kì í ṣe.
Pé kò wù mí mọ́, ẹ̀rù kìíní náà ń bà mí gidi gan-an. Ọmọ tó jọ mí lójú jù.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ ló gba ọmọ ó tí ṣe wò ó, ẹ jẹ́ ká gbé tọ̀tẹ̀ sílẹ̀ o. Ẹ gbàgbé ń pa ewé, ẹ gbàgbé ń pa ayé, ẹ gbàgbé ń pa odó, ẹ gbàgbé pé ẹ kórìíra Àbíkẹ́. Inú ni bí ni òkúkú kan ta ìmọ̀ wàhù. Ẹ gbàgbé ó gba ọmọ lọ́wọ́ èèyàn. Etí wa bí ló fi sọ fún gbogbo wa yìí pé ṣé o ò sọ fún wa pé owó ẹ lọmọ yẹn máa gbẹ̀yìn sí? Ṣó tán àbí ó tán? Àwa náà dẹ̀ wí pé káró sọmọ́ọ̀dì.
Káròdì mọ́ṣọ.
Káròdì máa ṣọ kídìí ṣáà bá ti gbófò àní káwọn ọmọ wọn ṣáà ti wà lálàáfíà. Ó dẹ̀ ló gba ọmọ àlè àdínkù àkó tún wá gbé gbèsè lẹ́yìn tẹ́ lọ gba ọmọ lọ́nà àìtọ́, ó wá jẹ́ kó tí ọ lọ́wọ́ síbi mọ́lé. Olókìdínápù ọmọ, ìwọ kẹlú mọ lókẹ́sọ̀nù tọmọ wà. Nígbà tọ́rọ̀ wá di gbangba tí máníjà jẹ́wọ́ nípa wọn làwọn ṣe gbá, àwọn làwọn ṣàwò. Ọ̀gbìn yẹn ó sọ fáwọn ọlọ́pàá, ó ní ìwọ ló gbalé fún olókùn kí àìná wà, wọ́n dẹ̀ ní kó produce ọmọ. Láti bí 3 weeks ago láti wà lórí ìyẹn o. Produce the mother, produce those children. Olóńbọ̀ àbíádìkùwà wọn rí orí ẹ̀ ń ta mọ́. Ok, nígbà tẹ́ ti wá ṣe ń tẹ́ máa ṣe tán, tẹ́ ti wá mọ̀ yìí pé kínní yìí máa já sí báyìí, kó má wàá jọ̀wọ́ wa ló ti máa torí mi mọ̀ láti bí ọdún 2 etí wa ń bí láti fetí wa gbọ́ dábùrú ìyá àbèjì sọ̀rọ̀, ẹ̀gbọ́n ìyá àbèjì sọ̀rọ̀ lánàá wípé láti bí ọdún 2 àwọn ọmọ whereabout ẹ̀, àwọn ò rí bá sọ̀rọ̀.
Àbí?
Àwọn nǹkan kan, ìwọ ló gbé lọ, ó kàn wá dé lóòrùn ló dé o. Wọ́n lọ́wọ́ alẹ́.
Ó ń sáré sọ̀rọ̀ yẹn ni. Tẹ́ bá wo bí ìyẹn náà ṣe ń sọ̀rọ̀, ó ń sáré sọ̀rọ̀ ni. Àníká sáré gbé kinní wá ni kinní kan. Ah, ẹ wá ń lójú ọ̀nà náà lẹ́tí ń hand over èèyàn.
Ọmọ gbé ọmọdé dìgbàdìgbà, àwọn ọlọ́mọ ní bẹ́ẹ̀ ti gbọ́ ọmọ lọ kọ́ ìyá àti pẹ́yì kọ́ làwọn gbọ́ ọmọ fún. Ẹ wá gbé ọmọ dìgbàdìgbà, ẹ wá lóòrùn náà reject ẹ̀ fún yín. Ẹ jọ ń lọ gbé ọmọ lọ.
Ibo lẹ ti ń gbé bọ̀ lóru?
Bí ọmọ bá tiẹ̀ wá ń ṣàárẹ̀, tẹ̀dẹ̀ mọ̀ yí pé ọmọ ọlọ́mọ ni, tẹ̀ mọ̀ yí pé ọ̀rọ̀ ti wà lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Àbí?
Jọlẹ́gbàá bàbá gọ̀ bẹ́ẹ̀ bá gbọ́n jù wá lọ, ẹ̀ ṣáà lè gọ̀ tó wa.
Láíláí.
Kò ní ìgbésẹ̀ téèyàn ń gbé tọmọ ọlọ́mọ wà ní ìgbé èèyàn.
Òun náà ni òun náà mo ti ń sọ látẹ̀kan yìí. Ah.
Lẹ́gbàá, ṣé mo pé bí èèyàn ti máa ṣe nǹkan èèyàn gbà mí.
Ó yàtọ̀ sí nǹkan ní nǹkan.
Ó yàtọ̀ sọmọ ọlọ́mọ. Tí ọmọ ọlọ́mọ tọmọ mi bá gbóná ń sìn, mo mọ tí máa lò, máa ṣe kábíámọ́, ṣùgbọ́n ọmọ ọlọ́mọ tó pàápàá tọrọ wà lórí ẹ̀.
Àìtí rí bàbá ọlọ́mọ, àìtí rí ọkọ ìyàwó gan báyìí.
Olúwa àfẹ́ kò lọ yí pé nítorí bá kọ́kọ́ wà mú sẹ́nu ní pé ọmọ ọlọ́mọ ni, ọmọ ọlọ́mọ ni, wàá máa wá sáré, wàá pé gbogbo àwọn tó yẹ kó pípé ọmọ yìí ń gbóná látàdó, mo ti fún ní nǹkan báyìí, mo ti fún ní nǹkan báyìí, ṣùgbọ́n mo ní kí n jẹ́ kẹ́ gbọ́ wọn láàárẹ̀ àgbàlẹ̀, má panic, wàá tiẹ̀ ti jẹ́ káwọn tó ní nǹkan gbọ́. Wọn ò gbọ́ nǹkan kan, àwọn ọlọ́mọ ò mọ nǹkan.
Àwọn ọlọ́mọ ò mọ kankan.
Nígbà tẹ́ ti wá ṣe ń tẹ́ máa ṣe, ẹ wá gbé dìgbàdìgbà, àwọn ọlọ́mọ wá kọ ọmọ sí yín lọ́wọ́. Ẹ wá gbé ọmọ padà. Nígbà tó kọ ọmọ sí yín lọ́wọ́ lórúkọ yẹn, bò lẹ́ gbọ́ ọmọ lọ. Nígbà tọ́rọ̀ wá já sí bó ṣe já sí, ó pe àwọn èdè kan, ó ní àwọn òkúkú gbọ́ nǹkan kan sẹ́yìn gbẹ́ni tó gbọ́mọ ọlọ́mọ sọ́dọ̀.
Àbí?
Ó láwọn kan náà ń kọ́kọ́ gbọ́. Ẹ tún wá mọ ohun tó ṣe tó jọ mí lójú jù tí mo fi ní Facebook yìí, fracas tó ń pè ní fracas, yàtọ̀ sí pé kò wù mí, ẹ̀rù ẹ̀ ń bà mí. Ṣé mo yí kó ń fi ọ̀rọ̀ ọmọ ìjó ni láàárọ̀ yìí? Play music ó láwọn ń ṣayé lọ ń tà wọ́n ni. Ẹ fi lè mọ owó èèyàn tó jẹ́ o. Níwọ̀n tó gba ọmọ ọmọ tó máa kú yìí, ọmọdé máa ní. Ó máa da ọmọ márùn-ún sílẹ̀. Ìwọ kẹ̀ ló lọ gbà á.
Ìwọ ni.
Ó dáwọn ọ̀yà yín tó fún yín lówó tó.
Ní ẹ máa nìṣó, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ń gbówó lẹ́yìn tẹ́ ń lu ẹsẹ̀ ìjọba, àwọn ọmọ yín á máa kàn dínú yọ.
Ah, ẹjọ́ ń bẹ lọ́rùn.
Kẹ jẹ́ kí ìjọba ṣiṣẹ́ wọn, tẹ́ ń gbé ìgbésẹ̀ iṣẹ́ tó máa bo eléyìí náà mọ́lẹ̀. A mọ̀ pé bíbò mọ́lẹ̀ náà ló tún máa bọ́ sí, àmọ́ ṣe rí iṣẹ́ tó ti bẹ̀rẹ̀, kí ló ṣẹlẹ̀? Torí wọ́n ní wọ́n ló lọ́lọ́mọ gba abẹ́rẹ́ àti bí ọdún 2 ló ti gbọ́ ọmọ kúrò ní ìkẹ́ àwọn lọ́wọ́ síbi.
Àbí?
Military hospital lọmọ wà, ibẹ̀ náà ti ń tọ́jú ọmọ. Ṣé abẹ́rẹ́ tọmọ wá gbà láti bí ọdún 2?
Fọ́tò la rí rè nígbà tó wà lọ́dọ̀ lọ́wọ́ síbí, òun nìyí, ibi tó ti ẹ bó ṣe ń rẹ́rìn nígbà tó wà lọ́dọ̀ lọ́wọ́ síbí tó wọṣọ.
Ṣé abẹ́rẹ́ tọmọ gbà láti bí ọdún 2 lọ́dọ̀ military hospital, ṣé òun ló wá pa ọmọ lánàá Jímọ̀?
Ẹ jọ̀ọ́, ẹ bá tún béèrè, ẹ tún bá béèrè ibo ni bàbá àbèjì gan fúnra rẹ̀ wà. Àìtí rí látà náà, àbóyá ti rì mọ́lẹ̀ ni.
Ẹ àmọ́ nǹkan kan ṣọmọ kan ti lé bàbá àbèjì fúnra ẹ̀yin ò ń gbọ́ ṣó ẹ̀ ní ìgbọ́dọ̀ ẹ̀ lẹ́wà nígbà náà.
Ẹ má
Wọ́n ti lé bàbá àbèjì dànù.
Ẹ gbogbo etí tèmi fi ń gbọ́n gbà yẹn tí ó ti detí méjì, wọ́n ti gé tìmí náà, wọ́n ti gé tìmí náà lọ.
Bí etí kan ṣoṣo ni kó máa fi gbọ́n sí àwa táwa ń gbọ́, ó náà ó láwọn ti lè dànù, ó láwọn ò gbọdọ̀ rí gbèrègbèrè, wọ́n ti lé bàbá àbèjì, ó wá kù ìyá àbèjì pẹ̀lú àwọn ọmọ. Kí ni àrà tán lọ fi ọmọ ọlọ́mọ dá lóun?
Màmá o.
Sí ẹ̀jẹ̀ kó ní àwọn.
Ẹ kú ọ̀lẹ́ mà, Tolúlọpẹ́ olówó gábà YBO, ẹ kú ọ̀lẹ́.
Nígbà tọ́rọ̀ wá bọ́ sọ́lọ́rọ̀ oníkúdé, ẹ ti rí fìrífìrí, tẹ ti mọ ibi tó máa já sí, ló fi dèrò àdá àwọn tó bí ní gidigbàdìgbà. Àwọn ọlọ́mọ náà dẹ̀gbọ́n wọn kọ ọmọ sí yín lọ́wọ́, mo lè wo ọmọ gbà, báwo lọ̀rọ̀ ṣe wá já sí?
Kí ló fi
Ó wá ń fi ọ̀rọ̀ ọmọ yẹn jó ṣètòrí tó tún pè lógele.
Kí ló fi kí ló ẹ̀hẹ́n kí ló fi sọmọ yẹn, kí ló fi sí lára, kí ni tó kí ló fi lù ú?
Òun ti rí tó òkèlè ń wọlé o, àwọn ṣayé lọ ń tà wọn ní iṣẹ́ ni tọmọ kú sí kàkà nìyẹn kẹ́bí lè mọ torí.
Ọlọ́wọ́ síbi sísà mi welcome.
Èèyàn ni. Tó bá yẹ èèyàn kéèyàn làbíkẹ́, Àbíkẹ́ ló dáa, Àbíkẹ́ lè pàṣẹ ti rí o. Ẹ̀yin náà ẹ má fetí ọ̀tẹ̀ gbọ́rọ̀ yìí.
Òun náà ni mò ń.
Ẹ gbàgbé ń pa Àbíkẹ́, ẹ gbàgbé ń pa ayé, ẹ gbàgbé ń pe ewé, ẹ gbàgbé ń podó. Èèyàn là ń sọ̀rọ̀ ń pẹ́, ẹlẹ́mìí là ń sọ̀rọ̀ ń pẹ́ yìí o. Ọmọ wa já sí lánàá, ìwọ ń fọ̀rọ̀ ẹ̀ jù.
Brọ́dà mi, ṣó yẹ kó jórí platform mi la ṣe máa túfọ̀ ni lẹ́ni tó lẹ́yìn tó sọ pé o ti ra mọ́tò fún wọn, mọ́tò wa ń pamọ́, ṣó kò ní gbogbo nǹkan yẹn, ṣé kò ní sọ ní station mọ́tò yẹn dà?
Ọmọ ẹran, ọmọ ajá àbọ̀ ọmọ ẹran, ọmọ èèyàn kú, tó lè lọ gbà yín kí àìló kú sí, ìwọ ń fi jó.
Àbí?
Torí tó bá yá wa ìdájẹ́ Àbíkẹ́ ló ṣe wú ẹ, àmà ní retí gbọ́rọ̀. Ẹ̀yin gan bẹ́ẹ̀ wà lọ́dọ̀ ẹ ti ṣe ṣóòfù wa darí agbágbó yí mi ká ti jáde fún wa.
Òun náà ni òun náà ẹnu wa wọ̀ bí ọ̀bẹ ẹ̀gbọ́n mi, ẹ má tún kó mi lẹ́gbàá lórí ṣó yìí. Tọmọ ẹni bá jalè.
Ilé kan ní òwú ẹlẹ́gbàá.
Tọmọ ẹni bá jalè.
Ẹ létí ṣé mọ̀ pé gbogbo àlè ṣe ká má ṣìwé rántí. Ipe bó bá jẹ́ pé wọ́n náà wà ń bẹ̀ tó dúró sí ìlà, ìwọ náà ti jáde, bó bá jọ́dọ̀ wa ló ṣẹlẹ̀ sí.
Bẹ́ẹ̀ni.
Kálukú á ti jáde, ẹ ti ṣìbò etí Àbíkẹ́ àmàjá tó ní apààyàn, ó ti lọ fi eléyìí náà wẹ̀, ó ti lọ ṣe òun rèé o. Òun ló délẹ̀ yìí, ó wá ń fi ọ̀rọ̀ ọmọ ọlọ́mọ tó, ó wá ń fi òun fi pè
Òfin polówó oyè.
Ṣe ti rí bẹ́ẹ̀ bí èèyàn ṣe rí lọ́wọ́ ẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ béèrè lọ́wọ́ ẹ̀ tó ráwọn kan ń sọ. Ẹ má gbàgbé owó ní kẹ̀kẹ́ ìyìn rere. Bó o bá mọ̀ ọ̀yàn tó o lówó lọ́wọ́, ò lè ṣẹjọ́. Gbogbo àwọn tó ń jẹ́ kí àwọn ìyá àbèjì gbé gbèsè táwọn bá ń tọ́ lọ́hùn, wọ́n ti mọ ibi tó ń ṣe é sí, wọ́n mọ àwọn tó ń lò ó. Wọ́n ti mọ̀ báwọn eléyìí, báwọn bá lò wọ́n, bó bá já sí bó ṣe ń já sí, kò sẹ́ni máa fẹ́ béèrè, ariwo díẹ̀ náà máa kàn pa.
Ń pé
Ibi tó ń ṣe é sí bá ọmọ eléèyàn.
Nǹkan ọmọ kò níníyàn ló ń jẹ̀yà.
Tó gbogbo ẹni tó bá ń sọ yí pé kán gbé ìgbésẹ̀, ẹ má tanra yín. Ẹni bá lówó lọ́wọ́ ló ń gbé ìgbésẹ̀. Pààrọ̀ ọ̀dọ̀ ọlọ́pàá lè ní pààrọ̀ ọ̀dọ̀ ọlọ́pàá lọ́la, kì í ṣọ̀fẹ́. Wọ́n máa gba lọ́ọ̀yà, wọ́n máa gba ọlọ́pàá, ẹ máa rọ́ ọlọ́pàá, ẹ máa bọ́ ọlọ́pàá sọ̀rọ̀, ẹ máa ṣe ṣọ̀fẹ́ ni. Gbogbo wa la mọ bí nǹkan ṣe ń lọ, ẹ má tanra yín. Wọ́n ti rí eléyìí lò, wọ́n ti lò ó nìyẹn. A kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ torójú.
Wa ló ṣe gba ọmọ tó ní ọ̀dọ́ ẹyọ ọmọ ó àti ẹ̀gbọ́ mo gbọ́ kinní kan.
Bẹ́ẹ̀ni.
Ló láwọn àwọn ọmọ ọ̀ràn kíran jọ́sọ́mọ ọ̀ràn kíran ni wá ni.
Ṣe bá nílùú ṣe ṣáà Abẹ́òkúta mọ́ ni? Ṣé kò wọ́n ò bá má jọmọ́ ọ̀ràn kíran, àwa joyè lẹ́kọ̀ọ́, àáfẹ̀kìtì ilẹ̀, àfìbàdàn ilẹ̀, àwa joyè lẹ́kọ̀ọ́, ọmọ bóní.
Ìran kíran làwa ni.
Àwọn
Táwa ń sọ fún ẹ pé tó ń ṣe yóò tọ́.
Àbí.
Ẹ̀tọ́ rèé, ọ̀nà rèé tó dẹ̀ láwọn èèyàn bí ìkà tó lérò báwọn ní agbára, wọ́n gbàgé ọ́ pé àyàn bá tèèyàn jẹ́. Tá à ń sọ fún yín pé má ṣáwọn yẹn ìran dáadáa làwọn, àwa nìran kíran. Kò burú. Ọlámilékan máa bí pẹ̀lú.
Ah ah ah, thank you, ẹ̀gbọ́n mi. Ṣe rí gbogbo nǹkan táwọn aráàbí yìí ń ṣe yìí, tẹ́ ẹ bá ní ká má sọ̀rọ̀, tẹ́ ẹ bá ní ká má sọ̀rọ̀ tí tó máa fi kọ̀ọ̀kan nu yín, ẹ ní mọ̀ ọ́. Nígbà tí ọ̀rọ̀ bá délẹ̀ báyìí, ẹ gbogbo èèyàn ló sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin tó kù tẹ́ ẹ̀ tí sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ o. Gbogbo ẹ̀yin tó kù tẹ́ ẹ̀ tí sọ̀rọ̀, kò sẹ́ni tó máa ní òun ò gbọ́ ọ̀rọ̀ ìyá àbejì yìí. Ọ̀rọ̀ ìyá àbejì yìí, òdú ni, kì í ṣàìmọ̀ olóko gbogbo àwa speakers o. Ṣó ti yé ẹ? Yèyé Jenny, baby mi, baby mi, I have missed you dear baby. Wàláì àwo, ẹ má bínú jàre sí ẹ baby mi. Wàláì, ẹni tó lọ ṣe bẹ́ẹ̀ tó lọ yìí, I will talk to you, my baby. Ṣó ti yé wa? Ó ṣe jẹ́ wípé gbogbo nǹkan tí àwọn èèyàn bá lọ́mọ́wọ́ ni wọ́n máa ń fi ọ̀nà ẹ̀bùrú láti gbà. Ṣó ó tó bẹ́ẹ̀? Ẹ̀yin speaker tó kù, ẹ sọ̀rọ̀, ẹ má fi sentiment ẹ ẹ̀yìn tí Àbíkẹ́, ẹ̀yìn tí igbá, ẹ̀yìn tí àwo, ẹ sọ̀rọ̀ orí matter yìí. Lèmi fẹ́ gbọ́ opinion oníkálukú. Kò sópinion tí yóò ṣe àǹfààní àfẹni tó bá fẹ́ fi titi ẹ̀. Tá a bá dẹ̀ ní pé ìjọ tó tá a bá ní à ń keep ọmọ burúkú yìí, tá a bá náà ń keep ọmọ burúkú yìí, ìjọ tó bá máa dọ̀dọ̀ tí bá a ṣe máa máa wò rèé, bá a ṣe máa máa wò rèé o. Òrìṣà àbèjì, òrìṣà àbèjì, dìde! Ó dẹ̀ wò ya yín ràn tó dẹ̀ fi pa ìyá àbèjì. Ẹ́ òun náà sọ pé òun pa èèyàn. Wọ́n ní bí obìnrin ò bá yàn lè, tó bá yan ọ̀rẹ́ àfojúrí bí ẹni yàn lè lórí ẹni tó ò deliver fọ́wọn òbí ẹ̀, kí ló allocation ló máa fi kàn ẹ́? Ọ̀hún ló pa yán. Wàá sọ ìdí fún àwa làwa ń bẹ́ ẹ sọ kí ló pa á. They don àbí kí ni they don use ìyá àbèjì ọjọ́ the quest of looking for. Ọ̀rọ̀ kò ní sọ. Kàn wọ́n ọ̀wọ́n afẹ́bí pakú tó ń wá challenge kiri, ọ̀wọ́n ní 5,000 challenge, ọ̀wọ́n ní 10,000. Ṣé ẹ ti ń rí ojú ayé yín? Ṣé ẹ ti ń rí ojú ayé yín? Ta ló máa bá a tọ́ ọmọ tó bí sílẹ̀? Ọlọ́run yọ̀ǹda ọmọ fún obìnrin yìí, ìyẹn ìyá àbèjì. Ọlọ́run yọ̀ǹda obì, ó yọ̀ǹda ọmọ fún. Ibo ni bàbá àbèjì wà? Ṣáà tí ẹ̀yin family ìyá àbèjì, ṣáà tí ìtòrí bàbá àbèjì kó wá bá wa sọ̀rọ̀ ni? Torí òun náà ń go through a lot. Àkàn tí ìrí bá sọ̀rọ̀ ni lóòótọ́, ó lè ti ibi tó tì sí ni, ibi tó tì sí ló gbà. Ṣùgbọ́n òótọ́ a bá béèrè lọ́wọ́ tòun náà, ẹ mọ̀ tó máa ti fi kẹ̀hún náà ni. Ẹ mọ̀ bóyá àbàmọ́ èṣù kò ń jẹ́ kábẹ́ṣù wíjọ́ lọ́ fi kàn án. Ẹ mọ̀ bóyá àpáàdì tó bá kojú sógiri tògiri ló ń ṣe òun lọ́ fi kàn án. Ẹ mọ̀ bóyá òkú ọ̀run kì í bá ráyé wíjọ́ lọ́ fi kàn án.
Ẹ mọ̀ bóyá wèrèwèrè ní ṣòbúkọ, ẹ mọ̀ bóyá òun ló fi kan bàbá àbèjì tóun gan ò fi ráyè ìyá àbèjì gan mọ́. Ẹ wo bárábìnrin ṣe rí, ẹnu tàwa náà wọ ọ̀bí ọ̀bẹ nínú ọbẹ̀ ẹlá lọ́dọ̀ àwọn tó wà ń gbà yẹn. Torí ẹ̀ la ṣe sọ wípé ẹ jẹ́ ká yọ ganfight tì. Ọ̀rọ̀ yìí ń sìn ọ̀rọ̀ àwọn family kan ni. Ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ àwọn family kan ni. Ẹ jẹ́ ká wo bí òkété bó ṣe gàrú àyàlé ọ̀rọ̀ ìyá àbèjì yìí ń gbà yìí, táwa náà dẹ̀ ń wo wípé ẹ ó fẹ́ help ẹ ní òun. Mo ṣe sọ wípé ẹ má jẹ́ ká máa wo ojú mọ́, ọkàn ní kẹ́ jẹ́ ká máa wò. Ṣé ìgbésẹ̀ tí arábìnrin yìí gbé ṣó dáa? Ẹ wá dá wa lóhùn. Mo ti rí speaker kan tó fún mi láǹsà gidi sẹ́ẹ̀. Mo lè má get gbogbo ẹ̀, tí n bá máa ṣàkiri máa get tí mò ń fẹ́. Alágbàfọ̀gbẹ̀rígbẹ̀, welcome. Thank you, ìyàwó mi yìí Jenny, ọmọ mi tó make sense. 1K 1K mi àti ẹ lálẹ́ yìí máa lẹ́tìkẹ́. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ wípé ṣé bọ́ ṣe hand over èèyàn fún yàn ni ó lọ hand over ẹ̀ fún yàn? Kí ló dé? Ọlọ́pàá ti béèrè, kí ló dé tí ò jẹ́ ọ̀dọ̀ ọlọ́pàá ní irú hand over yìí ti jẹ́ pé àwọn òbí ẹ̀, ẹ lọ sọ́dọ̀ wọn ọlọ́pàá, ẹ lọ sọ everywhere, ẹ jẹ́ káwọn ọlọ́pàá rí i. Ṣé ọlọ́pàá ti rí i? Ṣé ọlọ́pàá ti rí i? Àwọn èèyàn kan dẹ̀ máa máa fọwọ́ bò tọ̀rọ̀ mọ́lẹ̀ o. Ẹjọ́ ń bẹ ní ọ̀run, ẹjọ́ ń bẹ ní ọ̀run, àròdákẹ́. Nígbà tá a bá náà ọmọ tiwa, tá a náà bá náà èèyàn tiwa, táwa máa tírìtì èèyàn eléyàn, ẹ̀wọ̀n tó jẹ́ tiẹ̀ ó náà pé òun ó ti ń block ẹ̀wọ̀n kan, àwọn kan ti ń ródodo ọ̀rọ̀ ló sọ pé àwọn tó bá tún pé òun, òun máa block wọn. A gbọ́ k'anybody má pè òun, òun á block anybody tó bá pè òun. Ṣùgbọ́n kò fẹ́ kí ẹ rí pé ohun ẹ̀gan ò lè jáde dáadáa. Ṣáà tí ẹ̀gan ó ń ṣe kí ni, ó ń takò ara wọn. Ó ń takò ara wọn. Ah, orí ìyá mi lọ́run, mo dúpẹ́ o. Orí ìyá mi lọ́run, mo dúpẹ́ o. Orí mi ò gbàbọ̀dè, ẹ̀dá mi ò gbàbọ̀dè, mi ò jẹ́ torí ìjẹkújẹ, mi ò torí owó tí máa tí bóyá kinní kan ló máa rà, bóyá gbádùn kinní kan ló máa ṣe, mi ò torí ẹ̀ fi ba odindi complete Isaac, odindi Isaac tó jẹ́ pé mo sì máa dọ́dọ̀ Tinubu lọ gba contract, tó jẹ́ pé mo sì fẹ́ bẹ̀rẹ̀ sí ta helicopter. Mi jẹ́ o ò jẹ́ kó bàjẹ́ mọ́ mi lọ́wọ́, o ò jẹ́ kó bẹ̀rẹ̀ sí fi orí tèmi, o ò jẹ́ kó bẹ̀rẹ̀ sí fi Isaac tèmi fi ṣe give away lórí ìkànnì yìí. O ò jẹ́ ń gba ìgbẹ́, o ò jẹ́ ń gba nǹkan tí màá fi gbá ìsàn lọ bá àwọn òbí mi nílé, o ò jẹ́ ń gba ọrẹ tó jẹ́ pé máa fi ọmọ tọrọ, o ò jẹ́ ń gbọ́ ọrẹ tó jẹ́ pé mi gan inú mi ò ní tó dùn mọ́. Mo fẹ́ ràn yàn lọ́wọ́ leléyìí o. Ẹni tá à ń wí ó ní àlàáfíà o, ọdẹ ti sọ àlàáfíà di fíafíà mọ́ lọ́wọ́ báyìí. Ẹ̀yin ẹ̀yẹ bá wa comment, ẹ bá wa ṣe aṣọ yìí. Nigeria Police, ẹ bá wa béèrè wípé kí ni tó ṣẹlẹ̀ nígbà tẹ́ sọ wípé kó lọ mú arábìnrin yìí wá pé ẹ fẹ́ rí bá sọ̀rọ̀, kí ni tó ṣẹlẹ̀ tẹ́ ẹ fi rí arábìnrin yìí títí arábìnrin yìí fi ṣáájú wọlẹ̀? Kí ni tó ṣe? Sickness wo ló ṣe tó hospital rí jẹ́ tiẹ̀? Ṣé hospital sọ pé òun ò lè gbá ni? Ṣé wọ́n ní kó mú police report wá ni? Kí ni tó ṣẹlẹ̀ sárábìnrin yẹn? Ọ̀nà owó kọ́kọ́ ọ̀nà ògbẹ́kú ni? Kí ni tó ṣe? Ẹ bá wa béèrè. Ẹ bá wa béèrè. Àwa sọ pé wọn ò so yìgì rí. Arábìnrin sample náà ní tòun o, sample náà ní tarábìnrin yìí o. Ẹ jọ, ṣé arábìnrin yìí Tóun àtọkọ ẹ̀ tọ́jọ́ wá, tọ́jọ́ dúró, tọ́jọ́ pé kí ni wọ́n jọ náà nífẹ̀ẹ́ ra wọn, tọ́jọ́ náà nífẹ̀ẹ́ ra wọn, kí ló padà ṣe? Wọ́n tún wọn ká. Ẹ́ ẹ́ ẹ̀yin èèyàn, ẹ bá wa tag Nigeria Police. Ẹ má jẹ́ ká wo ọ̀rọ̀ yín níran. Àmẹ́ni tó máa kàn lọ́la, àmẹ́ni tí kìíní máa tún padà kàn lọ́la. Ẹ́ torí wípé Ọlọ́run ti bá àwọn ọmọ ayé ṣe, wọ́n ti ṣe clarification lọ́dọ̀ wọn ọlọ́pàá. Ká ní kì í ṣe pé àǹtí yẹn náà ọlọ́wọ́ síbí Àbíkẹ́, bóyá àwọn tó tún máa ń bára wọn sọ̀rọ̀ nínú team yẹn, torí ẹ̀ ló fi dáa. Nígbà tó o bá ti ní àwọn aláfọ̀rọ̀ lọ gidi, wàhálà ò ní ṣìnà. Tí nǹkan bí nǹkan díẹ̀ bá fẹ́ ṣe ẹ́, wàá rọ̀ wọn tó máa ta ẹ́ ní kíní, ó lè má fẹ́ gbàgbọ́n, wàá padà think about it later. Ká ní kì í ṣe wípé ó ní ọ̀rọ̀ ọlọ́pàá nínú ni, àwọn ọlọ́wọ́ síbí náà ti máa gbẹ́nu sí mic báyìí láago ọlọ́pàá. Ó ṣeé ṣe kọ́ wọn gan má lè nẹ́nu ọ̀rọ̀. Kí ló dé? Ẹ béèrè lọ́wọ́ òkété pé kí ló dé tí ò fọwọ́ ẹ̀ mọ́? Kí ló dé tí ìgbẹ́ sì ń rà lọ́wọ́? Kí ló dé tó bu omi tó fi já rice lórí iná? Kí ló dé tó fi iyọ̀ tó fi bọbẹ̀ jẹ́? Kí ló dé tó fi ya ọkọ àti ìyàwó papọ̀ in first place? Ẹ́ lóòótọ́, ẹni tó bá máa kú ńjọ́ kan máa kú, ṣùgbọ́n kí la ká fẹ́ sọ wípé ẹni tó fẹ́ kú tó ń sick, tí ń ṣe pé sickness ìjọ kan, tí ń ṣe pé sickness ìjọ méjì, ṣé tó bá dọ̀ hospital, ṣé tó bá tẹ̀ jẹ́ pé kíní yẹn fẹ́ ṣẹlẹ̀ ní ṣọ́lọ́run ò lè sọ pé kó tún yí ni? Ẹ̀ẹ́dẹ̀ bo díndín abiyamọ ọlọ́mọ bíi ọmọ bíi márùn, ẹ̀ẹ́dẹ̀ bó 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 lórí wípé mi ìfẹ́ kọ́ rí wípé ibi tí mo weak sí rè, mo fẹ́ mú sọ pé ọ̀dọ̀ mi ló wà, kíá mi ló wà. Ẹ̀ẹ́dẹ̀ bó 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 bó, ẹ ti bò pa o. Ẹ ti bòyá bèjì pa, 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 ẹ̀yin aláàbò pa ẹ̀dá, ẹ ti bòyá bèjì pa, ẹ ti dọ́mọ ẹ̀yẹ lóró, ẹ ti dọ́mọ ẹ̀yẹ lóró, ẹ ti bòyá bèjì pa, ẹ ti bòyá bèjì pa. Ṣówó yìí lè ra àlùjọ náà fún yín? Ṣé owó yìí ṣé ó lè oyè tán tẹ́ náà ń wá olórí burúkú, oyè tẹ́ náà ń wá kiri tó ń dọ́gbọ́n fi tó fẹ́ dọ́gbọ́n tó fi ń ṣe camouflage, tó fi ń dọ́gbọ́n kọ́fà ìdí ẹ̀ tó wà ń ta yìí? Tó fi ń bo nǹkan tí ò ṣe é bò ń ta yìí, ṣe bóun náà lọ́wọ́ èèyàn ń wá answer tó yẹ pé answer yẹn ọ̀ wá kiri kọ́ tó get answer. Àwọn èèyàn ò wá answer kiri kí wọ́n tó get answer tá à ń sọ ń sìn. Wọ́n ní ṣe oore ní ọwọ́ kan kó o dẹ̀ gbójú kúrò ńbẹ̀, torí Ọlọ́run ló ń san ẹ̀san rere. Tẹ́ gbogbo oore tí wọ́n ń ṣe, ìwọ ń rí jẹ́ ńbẹ̀ ni ló ṣe fi sílẹ̀. Ẹnu ṣo bọ́ síbí, kó wèrè bọ́ síbí, ṣé o ti ń ráyé? Ẹ mú ẹni tó ti lọ sí school, tó ti sanwó school ẹ̀, tó ti jáde, gbogbo anybody ni o. Ìwọ tó ti sanwó school, tó ti sanwó ẹ̀, tó náà ti sanwó kílókò ẹ̀, kí ló máa ń sọ pé ó ń sanwó, tó jẹ́ pé ipò gíga ló wà, tó jẹ́ pé òun ló ń sanwó fún jù lẹ́kọ̀ọ́ inú gọ́ọ̀mẹ̀ntì work lẹ́kọ̀ọ́ nígbà tó lọ school tán, ẹnì kan mú wọn jáde.
Ẹnì kan mú wọn jáde. Fọlá, lórí ọ̀rọ̀ yìí tó ń lọ yìí, wọ́n ní ọ̀rọ̀ ọlọ́rọ̀ la fi ń ṣàríkọ́gbọ́n. Tí a kò bá mọ ibi tí à ń lọ, tètè padà sílé, kó o kórí burúkú òṣì, kó o gbàgbé ilé. Sórí nǹkan tó náà fẹ́ fi tàn wọ́n, bí tó fi tàn wọ́n ìyá àbèjì ń pẹ́ máa gbà, ẹ máa gbà, tó fi gbà wọ́n kúrò níbì kan náà lọ́ sì fi ń tàn wọ́n náà. Tó o ṣe fẹ́ padà, o ò dẹ̀ fẹ́ gbèrè ìtìjú ni. Scholarship